Ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ká dúpẹ́ fún ògo àti ẹwà rẹ̀. Ká dúpẹ́ fún ìbùkún rẹ̀ lórí iṣẹ́ rẹ̀, lórí ilé rẹ̀, lórí ayé ọmọ rẹ̀ gbogbo. I want us to begin to lift our voice and worship Him. I want us to exalt Him and magnify Him. I want us to praise Him. Thanks. Bless Him for the grace that you have received from the Lord. Bless Him for the love that you have received from Him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó rí gbà níwájú rẹ̀. Dúpẹ́ fún àánú tó pọ̀ bí iyanrìn. Dúpẹ́ fún ọwọ́ agbára ọ̀run lórí ayé rẹ̀. Jésù ṣe o. Olùgbàlà ó mọ̀ ṣe é. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu pé Ọlọ́run ó máa ṣe lórí ilé mi gbogbo. I just thank you, Lord. I just worship you. We exalt you because of your faithfulness. We exalt you because of your goodness. We exalt you because of your kindness, O God. A dúpẹ́ fún oore rẹ lórí ayé wa gbogbo. Fún àánú tó pọ̀ bí iyanrìn èyí tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. Somebody lift a voice and bless him. Kí èèyàn kan kó gbé Ọlọ́run ga kó yìn ín fún iṣẹ́ rẹ̀ ní ọ̀nà gbogbo lórí ayé rẹ̀. Olúwa ṣeun o. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe o. Ìwọ tó pa mí mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ìwọ tó dojú tì mí. Ìwọ tó jẹ́ ayé yọ̀ mí. Ìwọ tó jẹ́ kí ayé kẹ́gàn mi sẹ́. Lift a voice and praise him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Ọba tí ò jẹ́ ayé ó yọ̀ ọ́. Jésù ṣeun. Father, we thank you. Olùgbàlà ó ṣeun lórí ayé mi, bàbá. Somebody lift a voice and begin to bless him. Kéèyàn kan gbóhùn rẹ̀ sókè kó yìn Ọlọ́run. Yìn ín nínú oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Yìn ín nínú ọ̀rọ̀ rẹ̀. Thank him torí ọ̀rọ̀ rẹ̀ tó sọ nípa ayé rẹ̀. Let's appreciate him. Let's give that honor to him this morning. Ẹ ká dúpẹ́ fún oore ńlá tí Ọlọ́run ṣe o. Oore ojoojúmọ́. The blessing that we receive from him every day. The blessing of his love, of his grace, of his kindness, of his goodness. Fún oore Ọlọ́run lórí ayé wa sẹ́, oore ìpamọ́, oore ààbò ní gbogbo ọ̀nà. Let's thank him. Jésù ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣeun láàárọ̀ yìí. Ó ṣe lórí ilé mi. Ó ṣe nínú ayé mi. Ó ṣe nínú iṣẹ́ mi gbogbo. Ó ṣe nínú ayé àwọn ọmọ mi. Lift a voice and give that glory to him. Lift a voice and give that honor to him. Lift a voice and praise him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ibi tó bá ìrìn àjò ayé rẹ dé, fún ibi tó sì ń bá lọ, fún ohun tí ó ṣe ní gbogbo ọ̀nà. Olúwa ṣeun. He want us to thank him at all time. Ó fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ òun ní gbogbo ọ̀nà. He want us to give glory to him at all time. Ó fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ òun ní gbogbo ọ̀nà sẹ́. He want us to praise him at all time. So ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run ṣe yìí. Let's appreciate him. Ẹ dá ọpẹ́ padà fún ẹni tó ní ọpẹ́ yìí o. Ẹ ká fìyìn fún ẹni tó ní ìyìn yìí. Ẹni tó ní gbogbo ògo yìí sẹ́ lórí ayé wa, lórí ayé ọmọ. Ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká dá ògo yẹn padà fún. Olúwa ṣeun o. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run mi ó máa ṣe. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́. Ìwọ tó pọ̀ nípá àtagbára. Ìwọ ni mo yìn lógo fún tó ń ṣe lórí ilé mi gbogbo. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we praise you. Lord, we honor you. Lord, we thank you. Just thank him. Give that glory to him. Give that honor to him. Give that praise to him. Give that your love for him. Thank him for what he has done for you. Dúpẹ́ fún ohun tó ti ṣe inú ayé rẹ sẹ́. Dúpẹ́ fún ibi tó bá ayé rẹ dé, ibi tó ń bá ayé rẹ lọ. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣe.
Let's thank him. Let's appreciate him. Ẹ ká fi ọpẹ́ yẹn fún Olúwa o. Nítorí pé ó ṣe ohun ìyanu, nítorí pé àánú rẹ̀ dó láéláé. Thank him nítorí pé ó jẹ́ Ọlọ́run rẹ. Thank him because he's your God, he's my God. Ó jẹ́ Ọlọ́run fún wa. Ó jẹ́ ibi ààbò wa. Ó jẹ́ ibi ìsádi wa. Ó jẹ́ ibi agbára wa. Jésù mà ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Ọlọ́run Ísírẹ́lì, a yìn ọ́. Ìwọ tó pọ̀ nípa àti agbára, gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù ṣe o. Jésù la gbéga lọ́wọ́lọ́wọ́. A fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. A fi ìyìn fún ìwọ Jésù fún oore ńlá tó ń ṣe. Jésù mà ṣeun, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣe láàárọ̀ yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí sẹ́. Jésù ṣe. Jésù ṣe o. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè náà lọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ràn lọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi fún Jésù tó gbà mí là. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o. Ẹ ká fi ìyìn fún ẹni tó gbà wá là sẹ́. Ẹni tó ra ayé wa padà, the one that redeem your life. Ẹni tó ra iṣẹ́ rẹ padà. Ẹni tó ra ayé ọmọ rẹ padà. Ó tọ́ jọ pé. Let's return all the glory back to him. Let's return all the honor back to him. To the one that's worthy to receive it. Fún ẹni tó tó láti gba gbogbo ògo yìí. Ẹni tó tó láti gba gbogbo ọlá yìí. Olúwa ṣeun o. Thank him this morning. Ó gbé apá yẹn, ó mà ṣe gbé. Ó gbé ẹsẹ̀ yẹn, ó ṣe gbé. Ọba tí òjò wúwo mọ́ ọ lọ́wọ́. Jésù ó ṣé o. Ọba tí òjò kó gun ojú àlá tàbí ìran òkú kó ṣẹ́ mọ́ ọ lára. Ayé ń rò, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá pinnu rẹ̀, Ọlọ́run ni ò jẹ́ kó wá sí ìmúṣẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun o. Kò ń ṣe nípa pípé wa, kò ń ṣe nípa, ṣùgbọ́n oore ọ̀fẹ́, nípa pípé àpé. Jésù ṣe o. Psalm 113 says, "Praise ye the Lord. Praise, O ye servant of the Lord. Praise the Lord. Praise the name of the Lord." He said, "Blessed be the name of the Lord from the time forward and forevermore." Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun. Jésù ṣe. Jésù ṣe o. Olùgbàlà ó ṣe o. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù ṣe fún ìyanu rẹ, bàbá. Olùgbàlà ó ṣe o. Jésù ṣe, a yìn ọ́. Kàbíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbà òye. Ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Thank him, thank him, thank him. Ọba tó ò ní pẹ̀kun, ọba tí ò lópin. Bẹ́ẹ̀ ni Jésù ṣe ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Olúwa mojúbà rẹ, ọwọ́ rẹ dà. Olúwa mojúbà rẹ o. Lógo dídá ẹlẹ́rù níyìn. Olúwa mojúbà rẹ, ìbà Jésù. Olúwa mojúbà rẹ, ìbà. Olúwa mojúbà rẹ. Lógo dídá ẹlẹ́rù níyìn. Olúwa mojúbà rẹ. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa mojúbà rẹ. Olúwa mojúbà rẹ, ìbà ẹlẹ́dàá mi. Olúwa mojúbà rẹ. Ológo dídá ẹlẹ́rù níyìn. Olúwa mo ìbà Jésù, óyá óyá, Olúwa mojúbà rẹ. Olúwa mojúbà rẹ. Ológo dídá ẹlẹ́rù níyìn. Olúwa mojúbà rẹ. Óyá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Bàbá mímọ́. Ó yá fìyìn fún Ọlọ́run yìí. Alágbára gíga o, bàbá mi ni. Kábíyèsí ọlọ́wọ́ gbọgbọrọ. Kábíyèsí abániṣe. Kábíyèsí ọba ńlá tó ṣòun ńlá lórí ayé rẹ o. Olúwa mojúbà rẹ, ìbà. Olúwa mojúbà rẹ o. Ológo dídán ẹlẹ́rù Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó ṣàánú fún ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù yìí tó ṣoore ńlá nú ayé rẹ. Ọba tó mú ọ dúró, ọba tí òjò ṣubú lulẹ̀. Lift your voice and give that praise to him. Lift up your voice and honor him with your praise this morning. Thank him tonight. Thank him for that love over your life. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ bí ò tiẹ̀ yí ọ. Gbọ́ pé o tiẹ̀ ní a ní ní Ọlọ́run tó wà ń bẹ̀ fún wa. Ọba tí ń ṣe èèyàn tí ń parọ́. Èèyàn ní ń parọ́ tí ń ṣèké. Ṣùgbọ́n Ọlọ́run, you always there anytime. He's not tired of us coming to him. Ọba tọrọ wa ò sú. Ọba tọrọ wa ò sú. Lift your voice and give that praise to him. Olúwo ṣeun. Ọlọ́run, mo yìn ọ́ torí pé ọ̀rọ̀ mi ò sú ọ. Ọlọ́run, mo gbé ọ ga nítorí pé wà ń bẹ̀ fún mi at all time. You always there for me to fight my battle. You always there to, yes, ó wà ń bẹ̀ fún wa láti bá wa jàjà wa. You always there to do great things for us. You always there to show us that love. Give that praise to the one that worthy to do it, that is worthy of all praise. Dúpẹ́ fún ẹni tó ní ọpẹ́ yìí, dúpẹ́ fún ẹni tó ní ìyìn yìí. Olúwo ṣeun. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe. Olúwo ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ìwọ ni ìyìn yẹ lórí ayé mi. Ìwọ lọ́pẹ́ yẹ lórí ayé àwọn ọmọ mi. Ìwọ ni ìyìn yẹ lórí iṣẹ́ mi. Jésù, mo dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run láàárọ̀ yìí. Lift your voice and return all the glory back to him. Ọpẹ́ yẹn ò pọ̀ jù. Ọpẹ́ òun pọ̀ jù níwájú Olúwa. If you really know what he has done for you, which is asked us at all time to acknowledge of great things that he has done in our life. Ó ṣoore fún ọ, tá a bá rò jinlẹ̀, ó ṣoore fún ọ. Ó ṣe lórí ọmọ rẹ, ó ṣe lórí ayé rẹ. Olúwa ṣeun fún oore tó ṣe fún mi. Olúwa ṣeun fún àánú ńlá tí mo rí gbà. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ tó kó mi yọ. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Aláàánú mi ò ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká sọ fún Ọlọ́run báyìí. In any area that I have sinned against you, gbogbo tí bá ti ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mí. In any area that I have sinned against your word, gbogbo tí bá ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, Olúwa dáríjì. Let your blood wash away my sin. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Let your blood sanctify me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Let your blood purify me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ rẹ kó tú mi ṣe. Ẹ pe orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí kàdólìmá usakabayaba. Ẹ sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ Ọlọ́run kó tú wa ṣe. That the blood of Jesus Christ sanctify us. Ẹ̀jẹ̀ rẹ kó sọ mí di mímọ́. That the blood of Jesus Christ to cleanse us. That the blood of Jesus Christ should purify us. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó tú ayé wa ṣe. Ẹ̀jẹ̀ Jésù kó ra ayé wa padà. Men, lift your voice and begin to plead the blood of Jesus in every areas of your life. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ ṣe. Somebody open your heart to pray that the blood of Jesus Christ should cleanse you. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Lift your voice and begin to plead the blood of Jesus. Gbè fún ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ Jésù tó ra ayé rẹ padà. That that blood should wash you, purify you, sanctify you, cleanse you. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí lónìí. Let that blood purify my life. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé ọmọ mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ilé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹni máa Ísírẹ́lì dẹ̀jẹ̀ lé mi lórí. Can you lift your voice and begin to plead that blood of Jesus in your life?
Can you begin to plead that blood of Jesus in your life? Lift your voice and plead that blood of Jesus. Béèrè fún ẹ̀jẹ̀ náà. Yasukotoli makasutayaba. La prendo suketeyaba goshakayaba. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ayé rẹ̀. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ iṣẹ́ rẹ̀. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ayé ọmọ rẹ̀. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ilé rẹ̀. Lift your voice to God that that blood of Jesus Christ should purify you. And that blood should purify your life. That blood should purify your children. That blood should purify you, everything concerning you. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ilé rẹ sẹ́. In the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ilé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ilé mi sẹ́. Open your heart to pray. Plead that blood over your life. Plead that blood over your children. Plead that blood over your family. Plead that blood in your marriage. Béèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ yẹn kó wẹ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ayé mi kó gba ọ̀tun. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ayé mi kó gba ìyípadà. Plead that blood of Jesus Christ in every areas of your life. Let that blood purify you and sanctify you. That blood should make you whole right now. That blood should make your life whole right now. Kí ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́ tilétilé. Kí ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Somebody open your heart to pray. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi. Wẹ̀ gbogbo àmì kámì, every mark over my life. Gbogbo àmì àráláàánú, every mark of failure, every mark of disappointment. Gbogbo àmì kórìíra, every mark of hatred. In the name of Jesus. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ wẹ̀ mí láwẹ̀ mọ́ as I approach the throne of grace of your mercy. Liparusotoyaba. Let your mercy locate me. Ayé mi jọ̀ọ́ ráàánú lágbà. Let your mercy find me. Ayé mi jọ̀ọ́ ráàánú láàrẹ gbà. Somebody pray to God that the mercy of God to locate you this hour. Àánú, jẹ́ ráàánú rẹ̀. Olúwa, jẹ́ ráàánú rẹ̀ gbà láàárọ̀ yìí. In the name of Jesus, let your mercy locate me. Father, let your mercy locate me. Father, let your mercy locate me. Father, let your mercy locate me. Bàbá, jẹ́ ráàánú láàrẹ gbà. In the name of Jesus. Ìwọ àánú ńlá, sọ̀kalẹ̀ wá. Ìwọ àánú ńlá, wọnú ayé mi wá. Ìwọ àánú ńlá, wọnú iṣẹ́ mi wá. Ìwọ àánú ńlá, wọnú ayé ọmọ mi wá. Orúkọ Jésù dáadáa. Kí ọwọ́ àánú Ọlọ́run kó wọnú ayé rẹ. That the mercy of God to locate you as you lift up your voice before the Lord. In the name of Jesus. As you lift up your voice before Jehovah God. Bá a ṣe gbóhùn wa sókè sí Ọlọ́run. Ayé wa kó ráàánú gbà. Somebody lift your voice and pray that the mercy of God to locate you. Ayé mi jọ̀ọ́ ráàánú gbà. Ayé mi jọ̀ọ́ ráàánú gbà. In the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Ìwọ ayé mi, gba àánú yìí. In Jesus' name we pray. Tí ohun tí ó ṣe pàtàkì ni pé ohun tó ṣe pàtàkì ni pé kí Ọlọ́run kó bá ọ pàdé láàárọ̀ yìí. The Lord should meet with you. Ohun tó ṣe pàtàkì ni níbi àdúrà, as you come before the Lord, as we lift our voice before Him, that the God should meet us at the point of our needs. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí, Olúwa, bá mi pàdé. Father, meet with me. Ohun tó that's the most important things. We will show up before the Lord. Ìbápàdé yẹn ló ṣe pàtàkì. Tí ò sí ìbápàdé yẹn, if that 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 if there is no encounter, á dàbí ariwo lásán ni. But when there is encounter, now it turn to prayer. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí, Olúwa, bá mi pàdé. Father, meet with me. I want to experience of your power. Mo fẹ́ rí agbára ìwọ Ọlọ́run. Lord, I want to see the touch of heaven. Mo fẹ́ ìfọwọ́kàn ọ̀run nínú ayé mi lọ́wọ́lọ́wọ́.
That will transform my life. Èyí tí ó yí ayé mi padà. That will break the yokes of enemy in my life. Èyí tí ó já gbogbo ìdè ayé mi pátápátá. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa bá mi pàdé. Kàdóyà máa kó ṣàkáyàbá. Wọn lọ́nà lánàá gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Mò ń fẹ́ ìpàdé ọ̀run lọ́wọ́lọ́wọ́ báyìí. I want divine intervention of God this morning, láàárọ̀ yìí. Mò ń fẹ́ ìpàdé ìwọ Ọlọ́run láàárọ̀ yìí, lóru èní. At this midnight hour, I want the divine intervention of your power. Mò ń fẹ́ ìpàdé agbára ìwọ Ọlọ́run. Èyí tí ó mú ogun ayé mi ṣẹ́ lónìí. That will defeat every battle of my life. Ẹ pe orúkọ Jésù dáadáa. Mo fẹ́ ìpàdé ìwọ Ọlọ́run. I want divine touch of your God that will break the yoke of enemy from me. Èyí tí ó já gbogbo ìdè ọ̀tá kúrò nínú ayé mi. I want the divine touch of your God that will release my life. Ìkàbàbà èyí tí ó tú ayé mi sílẹ̀ from that bondage of enemy. Láti mú ayé mi kúrò nínú ìgbèkùn ọ̀tá. Ọmọlọ́run lánàá gbàdúrà. Màṣíkò tó yẹ máa kú sàtàyàbà. Limprendo túkẹ́lẹ́ máa kú sàtàyàbà. Ẹ pe orúkọ Jésù dáadáa. I need your divine touch, O God. Mo ń fẹ́ ìpàdé ìwọ Ọlọ́run. I need your divine touch of your power. Mo ń fẹ́ ìpàdé ìwọ Ọlọ́run. I need divine touch of heaven. Orúkọ Jésù dáadáa. Ó dá kí Ọlọ́run kó ṣe iṣẹ́ yẹn nínú ayé rẹ lónìí. God must perfect that work in your life. Ó dá kí ìpàdé ọ̀run yẹn kó ṣẹlẹ̀ lónìí. Làpáso tó yagaba. Èyí tí ó mú ogun ayé yẹn ṣẹ́. That they will defeat those battles in your life. Olúwa bá mi pàdé. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá mi pàdé. Ah, yakada yabagaba. Ayé mi fẹ́ rí ọ. My life need of you. Iṣẹ́ mi ń pè ọ́. Ayé ọmọ mi ń béèrè fún ọ. Ikababo sotoyaba. Ask the Lord, you want the divine touch of God. Mo ń fẹ́ ìfọwọ́kàn ọ̀run lónìí. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. I need the divine touch of God. I need the divine touch of God. Mo ń fẹ́ ìfọwọ́kàn ọ̀run. In the name of Jesus. Lórí ayé àwọn ọmọ mi gbogbo. I need divine touch of God. Ọlọ́run lánàá gbàdúrà that the God of heaven to touch you at the very point of your need. You want divine touch of God. Mo ń fẹ́ ìfọwọ́kàn ọ̀run. Èyí tó gbógun ayé mi mì. That will swallow every of my battle. That will release me into my blessing. Somebody pray that you need divine touch of God. Mo fẹ́ ìfọwọ́kàn ọ̀run sẹ́. In the name of Jesus, you need that divine touch of God that will release your life. Èyí tó tú ayé rẹ sílẹ̀. Ẹ pe orúkọ Jésù. You need that divine touch of God that will make that miracle happen in your life. Èyí tó jẹ́ kí ìyanu tèmi náà ṣẹlẹ̀. Ọmọlọ́run lanu gbàdúrà. Mò ń fẹ́ ìfọwọ́kàn ọ̀run. Èyí tó mú gbogbo ìdè mi já lónìí. Somebody pray. Gbàdúrà yẹn ṣẹ́. You need that divine touch of God. Mò ń fẹ́ ìfọwọ́kàn ọ̀run yẹn. Èyí tí ó polongo ara rẹ nú ayé mi sẹ́. Somebody pray. Tell the Lord you need that divine touch of God. Mo ń fẹ́ ìfọwọ́kàn ọ̀run yẹn ní orúkọ Jésù. Èyí tí ó ṣílẹ̀kùn ire mi sílẹ̀. I need divine touch of God. Mo ń fẹ́ ìfọwọ́kàn ọ̀run. Èyí tó yí ìgbà mi padà sí rere. That will turn the story of my life. Mashika papo sotoyaba. Ọmọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù. Mo ń fẹ́ ìfọwọ́kàn ọ̀run ní orúkọ Jésù. I need divine touch of God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Gbogbo ìdààmú mi lónìí, all my troubles, gbogbo ìpòrúru ọkàn tí mo ní lónìí, lóru èní, láàárọ̀ yìí, Olúwa yanjú ẹ̀. At this midnight hour, that is settle my case, O God. Ọ̀rọ̀ mi ìjó níyanjú. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ ayé mi níyanjú lóru èní. At this midnight hour, this morning, I don't know what you have been praying about, but you can tell the Lord God of heaven to settle it. Olúwa yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Let my case be settled. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Let the case of my life be settled. Olúwa yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ẹ pe Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ mi. Can you lift your voice and pray to God?
Lashikoto yanama kapayaba. Latekoremo shekerebo kaba. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run Ísírẹ́lì kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Lashikotoli mako perutaye. Le prando shukatayaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ that Lord Jehovah God to settle your very case. Ọ̀rọ̀ ayé mi ìjọ níyanjú. Ọ̀rọ̀ àrọ́mọbí yẹn jó níyanjú o. Somebody lift your voice to God. Ọ̀rọ̀ àìlọ́kọ yẹn, lórúkọ Jésù, kó níyanjú. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí ẹni máa Ísírẹ́lì yanjú ìdààmú yẹn lónìí. Ní orúkọ Jésù, kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó yanjú ìṣòro yẹn lónìí. Ogun àìrọ́mọbí yẹn, ogun àìrọ́kọ yẹn, ogun àìríṣẹ́ṣe yẹn, that very thing that troubles your heart, that very thing that bothers your heart, in the name of Jesus, that very thing that hold you down, in the name of Jesus, Olúwa yanjú ẹ̀ lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yanjú ẹ̀ lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmì kò gbàdúà. That's the only thing that I can give to you. Ẹ wá pa tẹnìkan wá sọ pé òun gbàdúrà, òun pẹ́ képe, Ọlọ́run ò rí nǹkan kan. There is nothing that I can tell you to do again. Ṣé mi ò, èmi ò tún mọ nǹkan tí mo tún lè sọ pé mo gbàdúrà, mo ṣe one day. I can only say maybe we should check our life. Ká lọ wo ayé wa, ká wò ó. Another thing else, I don't know it. Mi èmi ò mọ̀ and I don't want to know. Hallelujah. Mi Ọlọ́run tẹ̀ jẹ́ kí n mọ̀. Hallelujah. Ohun tí mo mọ̀ náà ni pé kí n gbàdúrà, and that's what I've been taught, that's what I grew up with, and that's what I believe. Pé àdúrà náà yẹ kó gbà, èmi believe pé yẹ kó gbà fún yàn, which I believe Ọlọ́run máa ń gbọ́. Praise the Lord. Pé èèyàn pé another thing pé mo tún lè sọ fún yín pé kí tó lọ ṣe nǹkan míì, I don't know it. I don't know. Ju pé kàdúrà yìí náà kó gbà fún ọ ni. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí àdúrà mi gbà. Don't say that alone. Say it upon that very thing that you have been trusting God. Lórí iṣẹ́ tí mò ń wá, Olúwa, jẹ́ kí àdúrà mi gbà. Lórí ọmọ mi, Olúwa, jẹ́ kí àdúrà mi gbà. Olúwa, jẹ́ kí àdúrà mi gbà. Ẹ̀bẹ̀ làdúrà is a request. Let God of heaven answer it. Olúwa, jẹ́ kí àdúrà mi gbà. Kí ìwọ ilẹ̀kùn ògo tí mo ti ń kàn kó ṣí sílẹ̀. Fún ìwé ìgbélú tí mo ti ń béèrè yẹn ní kàbáwọ́ sàkáyàbà, kí ọwọ́ mi tẹ̀ ẹ́. Olúwa, jẹ́ kí àdúrà mi gbà. Kí ilé ohun rere kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ó yẹ ọmọ náà ńlá ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí àdúrà àwọn èèyàn yìí gbà ní orúkọ Jésù. Let their prayer be answered, O God. Ní kábàbọ̀ soto yaba. Father, answer the prayers of your children. Olúwa, dá àwọn àdúrà ayé àwọn èèyàn yìí, ẹ̀bẹ̀ àdúrà àwọn èèyàn yìí, bàbá. Somebody pray. Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́. Le papa suto ko perupete kepo le prendo suko toli makaparusata. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àdúrà àwọn èèyàn yìí gbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn ayé àwọn èèyàn yìí ṣí sílẹ̀ ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àdúrà àwọn èèyàn yìí gbà. Somebody begin to lift your voice to him. Ẹ pe orúkọ Jésù dáadáa. Màṣíkà tó lè máa kó parusate. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àdúrà àwọn èèyàn yìí gbà. Ìwọ ilẹ̀kùn ògo, ṣí fún ayé àwọn èèyàn yẹn. Ìwọ ilẹ̀kùn ìrànlọ́wọ́, ṣí fún ayé àwọn èèyàn yẹn ní orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn ògo, ṣí fún ayé àwọn èèyàn yẹn. Àdúrà yín kó gbà, àdúrà yín kó gbà. Olúwa kó gbọ́ àdúrà yín. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó gbọ́ àdúrà yín. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó gbọ́ àdúrà yín. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó dá yín lóhùn àdúrà yín. Let Jehovah God answer every prayer. Ibi tí ẹ ti ń gbàdúrà fún, ohun tẹ́ ẹ ń béèrè lórí rẹ̀ fún, I pray that Lord God of heaven to answer. Ìwọ ilẹ̀kùn ìlérí ògo kó ṣí sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I believe people are on the showers of blessing. If you are there, please say amen. I just want to make sure it's all everything you are listening to me through that showers of blessing, or whether you are, it's working. Hallelujah. If you're on that showers of blessing, say amen. Just type amen. I just want to see a comment from there.
Just to make sure everything is right. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tó dó síbi ẹ̀bẹ̀ àdúrà mi. Ẹ filẹ̀. Gbogbo agbára kágbára, every power in the name of Jesus that is against that your request before the Lord. Olúwa dójú ti agbára náà lónìí láti sísìn lọ. Gbogbo agbára tó dó síbi ẹ̀bẹ̀ àdúrà mi, èyí tí ò fẹ́ kó gbà. Á dà púpọ̀ Ọlọ́run ò kì í gbọ́ àdúrà. Which Ọlọ́run máa ń gbọ́. Ọlọ́run sọ pé òun máa ń gbọ́ àdúrà, máa ń gbọ́ àdúrà. He told us God is not a man to lie. He cannot lie. And neither God can change his word. Ohun tó ti sọ, ó ti sọ. Kó tó sọ, ó ti rò ó. Ọlọ́run ò kì í ṣèyàn kó tó sọ̀rọ̀. Kó tó sọ̀rọ̀, ó ti rò ó. Ó ti rí òpin, ó ti rí òpin ọ̀rọ̀. That's how God is. Ó ti rí òpin ọ̀rọ̀ kó tó sọ pé yóò dára fún ọ. Ó ti rí pé àkókò dára fún náà ni. Pé wà Ọlọ́run ti rí òpin ọ̀rọ̀. He see the end of everything before he declared. He told us he answers prayers. He told us that he will make a way for your life. He told us that he's going to lift you up. He told us that he's going to do great things for you. Ẹ wá pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Gbogbo agbára kágbára, gbogbo ipákípá èyí tó dó síbi àbẹ̀ àdúrà mi, ibi tó dó síbi èèyàn nìyẹn pé eléyìí tó yẹ kó gbà fún ọ ò ní gbà fún ọ, pé eléyìí tó yẹ kó jẹ́ kò ní jẹ́. Gbogbo agbára kágbára náà, gbogbo májẹ̀mú kí májẹ̀mú náà, gbogbo ète náà, gbogbo àbá náà èyí tó dó síbi àdúrà mi. Mo ní pé kò ní kó gbàdúrà, kó gbàwẹ̀ kàgbà, kó kí àwẹ̀ di àìsàn sólúwẹ̀ lára. Ẹlòmíì, àwẹ̀ ti di nǹkan sí lára, ó ti ní tú àwẹ̀, ó ti ní ọ̀sà, ó ti ní oríṣiríṣi torí àwẹ̀. Bó ṣe ń gbà kan ló ṣe ń gba blue, ló ń gba red, bó ṣe ń gba red. Mi ò sọ pé àwẹ̀ ò dá. I say it's good, which is Bible encourage it. But gbà mí kò Ọlọ́run ò fẹ́ pé kó gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀, kó pé àgbà tó bá pé mi tó sunkún sunkún sunkún, pé o sunkún, kó cry yí la mọ́lẹ̀ gbẹgbẹgbẹ, kọ́lọ́ tó sọ pé ẹ màá ṣàná, ó ti fi àjẹrà rẹ tó kéèyàn fi ó ní kó béèrè ní, ask and by faith you get it. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tó dó síbi àdúrà mi, ó mọ̀ pé tó ní nìkan nìyẹn. Wọ́n mọ̀ pé ò lọlé, ò lè lọ. Wọ́n ní kó wá ṣoògùn, sọ pé ò lè ṣe. Wọ́n ní pé kó máa dúró sáà, kó ní kó wá wọ ẹgbẹ́, olóòlè wọ ẹgbẹ́. Gbogbo alágbára tó wá dó síbi ẹ̀bẹ̀ àdúrà yẹn sẹ́ ìtorí pé àdúrà yẹn ò ní gbà, Olúwa bá mi dójú ti agbára náà lónìí ní orúkọ Jésù. Olúwa fi ìṣẹ́gun fún mi lórí ipá yẹn. Give me victory over the power. Ọmọ Ọlọ́run, ẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Gbogbo alágbára tó dó síbi ẹ̀bẹ̀ àdúrà wa sẹ́, every power ìkàbàbà ó sùtù yaba lẹ́ńpọ̀ndọ́kọ̀ paru pàtàyàbà lẹ́ńtọ́kọ̀ pẹ́rẹ́ndẹ́kẹtẹ́ yabọ̀. Gbogbo alágbára tó dó síbi ẹ̀bẹ̀ àdúrà wa ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí ẹ̀bẹ̀ àdúrà gbà ní orúkọ Jésù, gbogbo alágbára tí ò fẹ́ kí ẹ̀bẹ̀ àdúrà gbà, gbogbo alágbára tí ò fẹ́ kí ẹ̀bẹ̀ àdúrà ṣẹlẹ̀ ní orúkọ Jésù, Olúwa dójú ti agbára náà. Ìwọ ogun lé, Olúwa dójú tì ọ́ o. Ìwọ ogun òde, Olúwa dójú tì ọ́ o ní orúkọ Jésù. That power that don't want your request to come to pass, alágbára tí ń dènà àdúrà, tí ò fẹ́ kí ìyanu àdúrà farahàn ní orúkọ Jésù, ajírégbé adójútì ẹ abẹ ẹni tó fẹ́ dójú tì ọ́ níbi àdúrà, that want to shame your life, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I said it, I will repeat again. Mo ní Daniel, it opened our eyes. And I think that very book of Daniel opened our eyes. There are many scriptures that open our eyes to see what happened in place of prayer. But I always that Daniel is obvious, is very clear. The Joshua, the high priest, also is another one, was praying. Satan was visiting him. Or Satan is about to torí pé ó wọ aṣọ ìríra. Yeah. So there are many scriptures that I can give to us that in time in place of prayer. But that book of Daniel opened our eyes. Ó ibi àdúrà rẹ̀ lèṣù dúró dè sí, where they supposed to have a result. Èṣù dúró síbi àdúrà yẹn pé kò ní rèsì. Àwàdà pé Ọlọ́run ò fún. Ọlọ́run dẹ̀ ti fún. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run tọ́lọ́run ti fún ọ tí èṣù òjò orí gbà. Ẹ̀gbọ́n, Ọlọ́run ò fún mi ní. Ọlọ́run ò dá mi ló mo gbàdúrà, mi rí nǹkan kan. Ọlọ́run àgbà kí lè ò rí? Èmi ti sọ ohun tó ti béèrè, mo ti fún ọ yẹn. Mo ti ṣe àánú ayé ọmọ yẹn. Mo ti ṣe àánú ayé ọkọ yẹn. Mo ti dẹ́ ẹ lóhùn. Ṣùgbọ́n ò rí sí. Gbogbo alágbára tó wá dúró sí pẹ̀sẹ̀. Gbogbo àwọn èèyàn kà tó dúró that stand against that request. Gbogbo alágbára tí ò fẹ́ kí ìbí àdúrà mi gbà. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí sí àdúrà mi. Ní orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, bá mi dójú ti agbára náà.
Olúwa, bá mi bà agbára náà jẹ́ lónìí. Bá mú ohun ìdènà ẹ kúrò. Remove that hindrances out of the way. Remove that power out of the way. Gbogbo agbára tí ò fẹ́ kí ìyanu rẹ ṣẹlẹ̀, that power tí ò fẹ́ kí ògo yẹn jáde, gbogbo agbára tí ò fẹ́ kí ìrànlọ́wọ́ yẹn dé, gbogbo agbára tí ò fẹ́ kí ohun tó ń béèrè kó ṣẹlẹ̀ sẹ́, gbogbo agbára fìyà jẹ ayé ẹni, gbogbo agbára pé pàpọ̀ ayé ẹni lójú níbi àdúrà, ní orúkọ Jésù akàtàyà, gbogbo ohun tó fẹ́ sọ ọ́ di aláìlágbára lórí mi, ó yá, ó yá, agbára náà kó di asán. Ó yá, ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà lórúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára tó dó síbi àbẹ̀ àdúrà mi tí ò fẹ́ kó gbà, ikọ̀ barusateyaba, gbogbo agbára níkà pàtó tó tólímà kó parusateyaba, ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lápàtó tó tọ́ ìgàbà, sọ fún Ọlọ́run ní orúkọ Jésù, àdúrà mi kó gbà lónìí. Ẹ pé orúkọ Jésù. Màsíkàtàbọ̀, àdúrà mi gbà láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí àdúrà àwọn èèyàn yìí gbà láàárọ̀ yìí. Àdúrà wọn lórí ọmọ tó ń gbàdúrà fún, lórí ọkọ tó ń béèrè ẹ̀bẹ̀ àdúrà fún, lórí iṣẹ́ tó ń béèrè àdúrà fún, ní orúkọ Jésù, jó gbà. Ìwọ agbára olùdènà, ìwọ agbára ìfàsẹ́yìn, ìwọ agbára tí ń yíre dànù, ìwọ agbára tí ń jíre gbé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ kúrò níwájú ọ̀nà ní orúkọ Jésù. Gbogbo ohun tí Sátánì ń lò to rob you of that blessing, to rob you of that request, in the name of Jesus, agbára náà kó di asán, ipá náà kó bàjẹ́ ní orúkọ Jésù. Olúwa, sọ agbára náà di asán. Olúwa, sọ agbára náà di asán. Gbogbo agbára olùdènà, gbogbo agbára olùdènà, gbogbo agbára fa, gbogbo agbára aṣàdúrà jẹ, aṣọ ajíire sígbó, ní orúkọ Jésù. Gbogbo agbára afáre sẹ́yìn tí òjò kàn án, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, sọ agbára náà di asán. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti mọ, tó bá ti rí nǹkan kan báyìí, ó ti mọ tó ń bọ̀. Ẹlòmíì ò tiẹ̀ nídìí wòlíì fún pé wòlíì ẹ, nǹkan báyìí ló ń bọ̀. Ó ti mọ̀ pé tóun bá ti lálàá báyìí, tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, tí òun bá ti ṣe nǹkan yẹn, tó pé kí nìyẹn ò lè ṣẹlẹ̀ mọ́ nìyẹn. It's true. I've heard that several times. I've heard from different people. Tóun bá ti lálàá báyìí, nǹkan ní ti bàjẹ́ nìyẹn, no more. Tóun bá ti rí nǹkan báyìí, àmì ẹ ti jáde nìyẹn. Gbogbo àmì ayíre dànù, gbogbo àmì tó máa ń yíre dànù nínú ayé ẹni, gbogbo àmì ayíre dànù, gbogbo àmì yẹn, lórúkọ Jésù, kólúwa kó sọ di asán. Àmín. That mark that in any that area that Satan is coming at you, gbogbo ọ̀nà tó ń gbà láti jà ọ́ lólè yẹn, lórúkọ Jésù lónìí, Olúwa dí ọ̀nà náà. Olúwa dí ọ̀nà náà. Olúwa dí ọ̀nà náà. Olúwa kó dí ọ̀nà náà. Olúwa kó dí ọ̀nà náà. Gbogbo ọ̀nà tí Sátánì gbà láti jà ọ́ lólè, ní orúkọ Jésù, gbogbo ọ̀nà láti dí ọ lọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa dí ọ̀nà náà. Ọ̀nà ẹ̀ṣẹ̀ ni màkàí masíraba, kólúwa kó dí ọ̀nà náà. Ọ̀nà májẹ̀mú ni ètò ń lò ní kábàbàbà májẹ̀mú lórí ayé ẹni, covenant over your life, ní orúkọ Jésù, Olúwa kó dí ọ̀nà náà. Olúwa kó bà gbogbo ọ̀nà náà jẹ́ ní orúkọ Jésù. Ipa rẹ̀ lórí ayé rẹ ní ìkàbà, the effort over your life to rob you of God's blessing, to rob you of God's glory, let Jehovah God destroy. Let every request of your life, ní orúkọ Jésù, let every request of your life come to pass. In Jesus' name we pray. Ó ti tó àkókò, ọwọ́ rẹ̀ dà. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ó yá, sọ fún Ọlọ́run aláìṣẹ̀. Ó ti tó àkókò. Ó ti tó àkókò.
Jésù. Ọlọ́run, it's time for me to move forward. Àkókò láti tẹ̀síwájú. Lord, it's time for me to do great things. Ọlọ́run, àkókò láti ṣe rere. It's time for me, my children to begin to do good. Àkókò ti tó fún àwọn ọmọ mi kó bẹ̀rẹ̀ sí ṣe rere o. It's time fún ká ayé mi kó dìde lẹ̀, kó dìde kó ní ìràkòrò. It's your time. Ẹ ká sọ fún Ọlọ́run, ó tó àkókò, Ọlọ́run, kí ọ̀rọ̀ mi kó dayọ̀. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára o. Mo ló tó àkókò fún ayé àwọn èèyàn yìí láti dìde ńlẹ̀ kó bẹ̀ sí ṣe rere. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, ó tó àkókò fún ayé mi láti bẹ̀ sí ṣe ohun rere. Ọlọ́run lánàá kó pe Jésù. Ó tó àkókò láti rí ohun ògo lò láyé. Ọlọ́run, pe Jésù dáadáa. Olúwa, ó tó àkókò láti rí ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Ó tó àkókò mi náà kó nú aginjù ìgbàgbé, to come out of this wilderness of failure, from this wilderness of disappointment. Ẹ pe orúkọ Jésù. Ó ti tó àkókò ayé mi náà kó rí ìwòsàn pípé, kí àgọ́ ara mi kó gba ìwòsàn náà. Ọmọlọ́run lánàá gbàdúrà, kó pe orúkọ Jésù. Ó tó àkókò kó ńlá kó ṣẹlẹ̀ ní ayé rẹ, for great thing to manifest in your life. Kó ńlá kó ṣẹlẹ̀ ní ayé rẹ, kó ṣẹlẹ̀ ní ìrìn àjò rẹ. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà ní. Ó tó àkókò. Olúwa, ó tó àkókò fún ògo ayé mi kó tàn jáde, for my glory to manifest. Ẹ pe orúkọ Jésù. Ó tó àkókò kí ìbànújẹ́ àìrọ́kọ yìí ó, ìbànújẹ́ àrọ́mọ bíi kó kò nú ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó tó àkókò nú ayé mi, bàbá. Ọmọ Ọlọ́run, sọ fún Jésù, sọ fún Jésù sẹ́. Ó tó àkókò lórí iṣẹ́ mi. It's time, oh God. Lift your voice and pray to God. Olúwa, ó tó àkókò kí ọ̀nà ayé mi kó là ní orúkọ Jésù. Ó tó àkókò kí ayé kó gbọ́ rẹ nípa tèmi náà ní orúkọ Jésù. It's time for my life to move forward. It's time for me to arise ní orúkọ Jésù. It's time for me to do good. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọmọlọ́run lánàá gbàdúrà. Màkóbá rúpa tó talaba kàṣàtàyàbà ní orúkọ Jésù. Ó tó àkókò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ sọ fún Jésù. Olúwa, ó tó àkókò. It's time tí ire tí mo ti ń lé láti ọjọ́ yìí kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Let the blessing that have been pursuing all this while to happen for me. We only have, there's no other month in this month anymore. The next month is January, is another year. They call it another year entirely. Next month is another month. And they don't call it 2021, they call it 2022. That means time has changed. As time has changed, great things must change for you. Ó dá kí ohun rere kó yí padà, kó ohun rere kó ṣẹlẹ̀ fún ọ. The time for good must appear for you. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ohun tí mo ti ń lé látijọ́ ẹ̀ kó bọ́ sí fún mi. Olúwa, jẹ́ ohun tí ọmọ mi ti ń lé látijọ́ ẹ̀ kó bọ́ sí fún ọmọ mi. Jẹ́ ìṣẹ̀lẹ̀ ìyanu. What you have been pursuing all this while, what you have been trusting God, believing God all this while to happen for you. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, jẹ́ ohun tí mo ti ń lé látijọ́ ẹ̀ kó ṣẹlẹ̀ fún mi. Ẹ pe orúkọ Jésù. Kàbáórì máa súdà kàbà lèmórì máa kó pèrò sátayaba. Lift your voice to God. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí ohun tí ó ti káyìlì máa kúrẹ́ bá ó ṣàìrẹ̀ bá káyà mòólì máa kó parọ́sàdà. Olúwa, jẹ́ kí ohun tí mo ti ní látijọ́ ẹ̀ kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Fẹ́ kí èèyàn kan gbàdúrà. Ẹ ò náà àtàjọ ń gbàdúrà lálẹ́ yìí ni o. Mi lè sọ bóyá fún ẹ, maybe someone else that is going to listen to this prayer later on. Mo fẹ́ kẹ́ gborúkọ Jésù. I want you to call that Jesus Christ. There is no fear. Hallelujah. When there's a prophecy, also there has to be a solution. If someone give you a prophecy, ask the person, where's the solution? Because a solution, it is a prophecy, also there must be a solution. Hallelujah. If there's no solution, ask again, or let, if you're a child of God, let the Spirit of God speaks to you. There must be a prophecy with no solution. It's not, I don't think it's from God. Tọ́lọ́run bá ní nǹkan kan máa ṣẹlẹ̀, kí ló wá fẹ́ kí n ṣe?
Bẹ́ẹ̀ kíyàn yí ayé ẹ̀ padà ni. Tàbí ẹlòmíì ò ní gbọ́ràn, surely things, people will ignore it. Ẹlòmíì àdẹ́jà ẹ kò sí nǹkan kan bí kankan wọ́n dẹ́ sì sọ bẹ́ẹ̀ fún o. Hallelujah. Kò ní ẹlòmíì kò ní ṣe é yẹ, àìgbọ́ràn rẹ̀ ò ní jẹ́ ó gbọ́. Ìgbà tó wá sọ pé nǹkan máa ṣẹlẹ̀ sí, àìgbọ́ràn rẹ̀ nítorí tó máa ṣẹlẹ̀ sí ẹ̀ kò ní jẹ́ ó gbọ́. Má worry, kò sí nǹkan kan jọ, Ọlọ́run wà níbí. Hallelujah. But when there's a prophecy, also there's solution. Ẹnìkan fẹ́ kó gbàdúrà náà, àtàjọ ń gbàdúrà lálẹ́ yìí náà ni in this night. Ẹ pe orúkọ Jésù, Olúwa, obituary lórí mi, bá mi yí dànù. Ọlọ́run á sì yí dànù. Olúwa, bá mi yí dànù. Àkókò mi ò tí ì tó. Nínú àtàjọ ń gbàdúrà lálẹ́ yìí, ẹnì kankan ò ní sọnù kọ́dún yìí tó parí. Gbogbo ìpinnu kéèyàn sọnù níwájú Olúwa lónìí, Ọlọ́run yóò sọ di asán. The Lord will destroy it. Ẹ pe orúkọ Jésù, Olúwa, obituary lórí mi, lórí ọmọ mi kọ́dún yìí tó parí, Olúwa, bá mi yí dànù. Every mark for death, every mark for death, Lord, destroy. Ẹnì kankan tá a jọ ń gbàdúrà nínú àtàjọ ń gbàdúrà, ẹnì kankan ò ní sọnù. Gbogbo májẹ̀mú ikú, Olúwa, yí dànù. Fẹ́ ká gbàdúrà yẹn. Somebody pray that prayer lórúkọ Jésù. Father, in the name of Jesus, ìwọ Ọlọ́run tó ti fi ẹ̀jẹ̀ rẹ dí, tó ti fi ara rẹ dí ní kaba ó ṣàkáyàbá, ìwọ tó ti gba ikú yẹn kú lórí igi àgbélébùú káwá kú, orí èmi kì yóò kú bí kò ṣe yíyè láti to declare the glory of God. Ohun tí Ọlọ́run sọ nìyẹn. Ó ní èmi kì yóò kú. Ẹnìkan tí òun kú so kí wọ́n bá kú, kí ọ̀rọ̀ yẹn lè ṣẹ mọ́ ọ lára. He paid that price so that you will not die. Ìkàbà ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà lórúkọ Jésù, gbogbo májẹ̀mú obituary, Olúwa, yí dànù. Ní gbogbo àkọlé obituary ló kọ́dún èyí tó parí, Olódùmarè, yí dànù. Ẹ pe orúkọ Jésù nínú ayé àwọn inú ọmọ níwọ̀n ìdílé yìí, ní orúkọ Jésù, lórí ẹnì kankan tájọ ń gbàdúrà pàpọ́ọ̀rì makasa, lórí mi, lórí ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, májẹ̀mú yìí, Olúwa, yí dànù. Ò bá sọ́dà dúà dáadáa, gbàdúrà yẹn laparusata kàtà. Ẹni tó wà láyé ló ń lọ, ló ń ríṣẹ́, ló ń gbàwé ìgbélu o. Àìní màkórì màsíra gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Kò sẹ́ni tí ò ní kú ná, ṣùgbọ́n ikú àìtọ́jọ́ ni ò dáa láì délé ìlérí tó yẹ kó dé láyé. Pé ò ní kú yẹn, just a matter of time ní. Kò sí ẹ pé kí ni pásítọ̀ yẹn sọ ẹ̀ náà? Kò sẹ́ni tí ò ní ṣẹlẹ̀ sí. It's just a time. Ṣùgbọ́n àkókò tó yẹ kó ṣẹlẹ̀, ó yẹ kó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀mí gígùn ni, kò yẹ pẹ̀lú ẹ̀mí kúkúrú. Ọlọ́run sọ fún, ó sọ fún Ezekiah pé yóò kú. Ó sì gbàdúrà. Bó ṣe gbàdúrà yìí, Ọlọ́run sọ pé òun sì yí ikú yẹn dànù. Sọ pé Ọlọ́run bá yí ikú dànù, ó sì fọjọ́ kún ọjọ́ rẹ̀. He added 15 years to his year. After that, he added 15 years. Lẹ́yìn náà ló bí Manasseh. In that process, he had Manasseh to be the king, and it's a process that Manasseh is the worst one king among these two, but ó ronúpìwàdà tó kú. Hallelujah. After that, Ọlọ́run dá sí, ó bí Manasseh. Hallelujah. And Manasseh became a worse king, a notorious king. Ọmọ Ezekiah yẹn náà ni o. Hallelujah. Praise the Lord. Ẹ pe orúkọ Jésù, ẹ tún gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, àní Ọlọ́run, yí dànù gbogbo májẹ̀mú ikú lórí mi kí ọdún yìí tó parí, gbogbo ìpinnu ẹ̀. Mo fẹ́ kẹ́nìkan gbàdúrà. I can, there's no need to create fear, but I know what I'm talking about. Má kàn sọ bẹ́ẹ̀ kí n kàn sọ̀rọ̀ pé gbogbo nǹkan tí mò ń sọ. Ọlọ́run Ísírẹ́lì, májẹ̀mú ikú, májẹ̀mú obituary lórí mi, Ọlọ́run, bá mi yí dànù. Olúwa, sọ di asán kí ọdún ọjọ́. There's no month anymore, days ló kù. Ẹ pé orúkọ, gbogbo ọ̀nà tí ọ̀tá fẹ́ gbà yọ sí mi, ní orúkọ Jésù, ìwọ májẹ̀mú ọ̀dọ́ àgùntàn, ó màkàílì màsáìlà, májẹ̀mú ọ̀dọ́ àgùntàn, ẹ̀jẹ̀ rẹ lórí kó bá mi ṣàn dànù lórí mi. Ó yẹ, ó yẹ, gbàdúrà orúkọ Jésù. Every covenant for death, untimely death, ní orúkọ Jésù, mo lé mi lórí ayé àwọn ọmọ mi, lórí ayé àwọn èèyàn yìí, lórí mi gangan, bàbá, ní orúkọ Jésù, bá mi sọ di asán. Ìka bàbá ó sakú paroka payowa. Àwọn Ọlọ́run lánàá gbàdúrà pé Jésù dáadáa, pé àdúrà owó mo fẹ́ béèrè fún o. Báyìí kí ni pásítọ̀ ìwà ń sọ báyìí náà?
Ìkàbàbọ̀ sàkàbẹ̀ tó wà láàyè lórówó ìkàdéma ó sàkàbí ó sáyidìbà lẹ́ńtò pẹ́ńdẹ̀kẹ́bà. Májẹ̀mú obituary yìí, Olódùmarè yí dànù. Ìkàbàbàbà kàpàrú sàkàbà la prendo kíkàtólì mako parakapayaba. Gbogbo ọ̀nà tí ọ̀tá fẹ́ gbà yọ sí mi láti bá ayọ̀ mi jẹ́ kí ọdún yìí tó parí, lórí mi, lórí ayé àwọn èèyàn yìí, lórí àwọn ọmọ mi gbogbo, lórí àwọn ọmọ wọn, lórúkọ Jésù, lórí ẹbí, lórí ọ̀rẹ́, lórí ọ̀rá, májẹ̀mú obituary, Olúwa yí dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìwọ àkọsílẹ̀ ikú lórí mi lónìí, ẹ̀jẹ̀ Jésù pa ọ́ rẹ́ lónìí. Ẹ̀jẹ̀ jẹ́ olófin ẹ̀mí gígùn fún mi, olófin ẹ̀mí gígùn tẹ́ mi lọ́rùn, ó sì fi ayọ̀ ìgbàlà hàn mí. Tàpé májẹ̀mú yàtọ̀ sí májẹ̀mú Ọlọ́run yàtọ̀ o. Tàpé he is gonna give you long life, he will satisfy with long life and he show you his salvation. Pé òun ó fi ẹ̀mí gígùn tẹ́ mi ní Ọlọ́run, òun sì fi ayọ̀ ìgbàgbà tí ọ̀tá bá tó bá lẹ́lòmí títí pé òun fẹ́ kó ṣe rere, ó sì ń gbé, ó ti fẹ́ ṣe, ó tún ríṣẹ́ àpò, kí ni kò ń ṣe? Kó ń kúkú kó ń palẹ̀ rẹ̀ mọ́, kó ń pa ni. Gbàtọ́ tó bá gbé ẹ̀kọ́ ọmọ òun ní ṣe rí, ọmọ ń ṣe náà, ọmọ náà ń ṣe rere. Ah, ṣé mo yẹn ń ṣe tí ẹ tó náà báyìí náà, ọmọ yẹn tún ń ṣe rere, kí ló rẹ next thing? Kó kúkú wipe ẹ off. Lórúkọ Jésù, ọ̀tá ò ní rí ẹ wipe. Lastly, ẹ ká pe orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú nínú àwọn tájọ́ ń gbàdúrà lónìí at this mímí sọ́tọ̀ láwo, ṣùgbọ́n nínú àwọn tó wà ní àdúrà pẹ̀lú mi, bàbá, ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú ikú, every spirit of death, gbogbo májẹ̀mú obituary, apárẹ́ pátápátápátá. Ìwọ àkọsílẹ̀ yìí, ètò lòdì sí ẹ̀mí gígùn tí Jésù ti sọ, ètò lòdì sí ẹ̀mí gígùn tí Ọlọ́run ti sọ̀rọ̀ rẹ̀ lórí ọmọ, lórí ọkọ, lórí aya lónìí, ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ di asán. Ikú ò ní wọnú ilé mi, kò gbọdọ̀ wọnú ayé ọmọ mi o. Ó yẹ kó rìn jìnnà sí mi lónìí. Àkókò mi ò tí ì tó. Ó yá, ó yá, ó yá, ọmọlọ́lá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Májẹ̀mú ikú lórí mi, bàbá, Olúwa bá mi yí dànù. Májẹ̀mú ikú lórí aya mi, bá mi yí dànù. Lórí àwọn ọmọ mi, bá mi yí dànù. Lórí ayé àwọn èèyàn, bá mi yí dànù. Lórí ilé wọn, bá mi yí dànù. Lórí ayé àwọn ọmọ, bá mi yí dànù. Lórí àwọn tàjọ ń gbàdúrà lónìí, ní orúkọ Jésù. Ìwọ májẹ̀mú ikú, Olúwa bọ̀ wí o. Olúwa gbé ọ dè. Olúwa bọ̀ wí o. Olúwa gbé ọ dè ní orúkọ Jésù. Ó di asán, ó di asán, ó bàjẹ́ ní orúkọ Jésù. Májẹ̀mú ikú ní orúkọ Jésù lórí mi, lórí ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, nínú ilé àwọn èèyàn yìí, ní orúkọ ọdún yìí tó parí, Olúwa bàjẹ́. Nínú ìjọ, bàbá, bá mi yí dànù. Bàbá mi yí dànù. Ẹ̀jẹ̀ Jésù, ó ti fẹ́ ẹ̀jẹ̀ rẹ dì ní orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Alẹ́ ni tó lòun ti kọ́nà ẹ̀ mọ́nú ọdún yìí, lórúkọ Jésù, ìpinnu rẹ̀ bàjẹ́. Àmín o. Lórúkọ Jésù, alẹ́ nípa ènìyàn tó ní àníṣe òun ti kọ́nà rẹ̀ mọ́nú ọdún yìí, ní orúkọ Jésù, every of his plan, every of his agenda, every of his will, ní orúkọ Jésù, ọ̀run yí dànù, ọ̀run yí dànù, ọ̀run yí dànù, ọ̀run yí dànù. The Lord deliver you. The Lord set you free. The Lord help you. Olúwa kó ràn yín lọ́wọ́. Májẹ̀mú kú dasán o. Májẹ̀mú òfò di asán ní orúkọ Jésù. The Lord will help you. The Lord will answer you. The Lord will help you. Every plan for death in the kapakoshatayaba la prendo toko perusate la prende, every agenda for evil, ní orúkọ Jésù, ọ̀run tú yín sílẹ̀. Ẹ ò ní kúkú àìtọ́jọ́, ò ní kúkú kan ní orúkọ Jésù. Ó ní èmi ó yè. Ikapabo satayaba. He said you will live to declare the glory of God. You will surely live. You will declare the glory of God. This year will not be the end of you. Ní orúkọ Jésù, nínú ọdún yìí, kápápá sotoyaba, ọdún yìí ò ní jópin rẹ̀ ní orúkọ Jésù. Nínú ọdún tó fẹ́ wọ̀ lọ́nà, kò ní jópin rẹ̀. The Lord will see you through. Ní Ọlọ́run tó ti mú ọ rìnrìn àjò láti January, ní orúkọ Jésù, yóò mú ọ parí ọdún yìí, yóò mú ọ parí ọdún yìí, yóò mú ọ parí ọdún yìí. Ah, bàbá, yóò mú ọ parí ọdún yìí, yóò mú ọ parí ọdún yìí. Àní kúkúkú kan, àní kúkúkú kan. Gbogbo agbára tó fi ń lọ ayé wa, gbogbo agbára tó fi ń lọ ẹlẹ́dàá wa, ní orúkọ Jésù, gbogbo agbára tó fi ń lọ orí wa, orí wa kọ̀. We reject it. We say no to it. All the good desire Gbogbo oore tá à ń fẹ́ ni kó ṣẹlẹ̀. Gbogbo oore tó ń fẹ́ ni kó ṣẹlẹ̀. All good things you are praying for will happen for you. All good things that you are seeking for, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀. Ẹ ti sáwọ ibi ìsádi agbára èyí tí ń ṣe Jésù láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, mo ní kó gbà ọ́. You have run to a place of security, which is Jesus our Lord. Àti wọ́n bí ìsádi agbára ẹ̀jẹ̀ Jésù, àti wọnú orúkọ rẹ̀ lọ. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo sáwọnú rẹ̀, ó sì là. We have run to that name. He said the name of the Lord is a strong tower, and the righteous run into him. He said they are saved. Àti sáwọnú orúkọ rẹ̀ ní orúkọ Jésù. Orúkọ Olúwa kó gbà ọ́, orúkọ Olúwa kó là ọ́, orúkọ Olúwa kó gbà ọ́, orúkọ Olúwa kó là yín, orúkọ Olúwa kó gbè yín níjà. Ojú ò ní tì yín, ojú ò ní tì ayé yín. Ibi àdúrà kó Olúwa kó gbọ́. You have called upon the Lord concerning your matters. You have called upon the Lord concerning your life. I pray that Jehovah God answer you. Ẹ̀bẹ̀ yín kó Olúwa kó gbọ́. Olúwa kó dáhùn àdúrà. Ojú ò ní tì yín o. Ẹ lọ ṣe rere o. Ẹ ní dẹni lẹ́lẹ̀. Ní orúkọ Jésù. Ẹ ní dẹni ẹ̀gàn. Agbára ìyà kọ́lọ́run kó fàyà. Agbára ìtìjú kọ́lọ́run kó fàyà. Aṣọ ìyà, the cloth of shame, the cloth of disappointment, the cloth of reproach, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó fàyà. Let God give you a new name. Go and prosper and return with a great testimony. It shall be well with you. In the name of Jesus. In Jesus' name, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Mo fẹ́ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask the Lord for what you need. This is your moment to ask the Lord. Àkókò yìí láti má worry. Ẹ kò sọ fún Ọlọ́run. Ọlọ́run tó sọ pé òun máa ń gbọ́ àdúrà is here tonight. Is here this morning. Just tell the Lord, Olúwa, ohun tí mo fẹ́ rèé, mo ti ń sọ fún ẹ nípa ẹ̀. Ṣe fún mi, jẹ́ n rí èsì láàárọ̀ yìí. Àwọn olùrànlọ́wọ́ tí ó ràn mí lọ́wọ́ fún ohun tí mo béèrè yìí, bá mi gbé wọn dìde. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Because ọ̀pọ̀ mi, many things need help for to come to you. Àwọn olùrànlọ́wọ́ tí ó ràn mí lọ́wọ́ fún ohun tí mo béèrè yìí, bá mi gbé wọn dìde. Ibi tí ìṣẹ̀lẹ̀ tí ìyanu mi yóò ti ṣẹlẹ̀ yìí, jẹ́ kí n lọ síbẹ̀. Ẹ o, ìwọ ìdíwọ́ lórí ìbéèrè yìí, kúrò. Fi lọ Ọlọ́run bẹ́ẹ̀, sọ fún Ọlọ́run. That very thing you need, let God do it. Ìyanu yẹn jọ̀ọ́ ṣẹlẹ̀. Ohun tẹ́ ẹ̀ sọ yẹn kó rí bẹ́ẹ̀ fún yín o. Ọ̀run kó gbọ́, ọ̀run kó gbà. Oore ọ̀fẹ́ kó dájú fún yín. Ikababo shuko parusate. Manteli mako pradosi kayaba. La prendo suko parabatelebo. Àdúrà kó gbà fún yín. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo ní bẹ́ẹ̀ ṣe béèrè, kó Olúwa kó gbọ́. Olúwa kó dáhùn ẹ̀bẹ̀ yín. Ayọ̀ yín kó ṣẹlẹ̀. Ohun ńlá kó ṣẹlẹ̀ nú ayé yín. Ire tẹ́ ẹ̀ ń fẹ́ kó wá kankan. Kó rí bẹ́ẹ̀ o. Ó mà ti rí bẹ́ẹ̀ o. Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Àdúrà yín kó gbà. Gbogbo ẹ̀yin tí orúkọ yín bẹ̀rẹ̀ láti bí yẹn, kẹ́ rí ìyanu. Gbogbo èèyàn náà ni kó, gbogbo èèyàn náà ó ní ìdí mi kàn sọ orúkọ yẹn ni. Gbogbo yín kẹ́ rí ìyanu. Kó rí bẹ́ẹ̀ fún yín. Jésù Olúwa. Gbogbo èèyàn náà lórúkọ kẹ́ máa rí ìyanu. Hallelujah. Mi kàn dárúkọ ni. Lórúkọ Jésù, kẹ́ rí ìyanu. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Àdúrà rẹ ti gbà. Just put in mind that the prayer continued this morning by God's grace, and also I told us that this Friday we're going to have a Thanksgiving, whether it's going to be in the place of worship, whether it's praise, and by God's grace on the prayer line itself, I want us to just thank the Lord and praise Him. Whether I have to invite someone to give us that praise, that they just sing and dance, let's see what's going to happen. That we're just going to give that praise to God before the end of this year, that is going to be online apart from, so we're just going to thank Him. Well, we just give that thank because He deserves all our praise and He deserves all our worship. And I know that Lord Jehovah God will do great things. And also, if you have your testimony, if there's no chance to do that, I told us you can give your testimony at any time. The door, just one thing, just let me know. Okay. Or you text me before the, even in the time of prayer, sometimes I can.
You can just maybe times of prayer. Sometimes I don't look at it sometimes, but if I know that if I have chance to look at that phone at that moment, maybe I can able to look at it. That maybe somebody send me a message. Hallelujah. So you can give your testimony at any time. And also, but we're going to thank the Lord this year before the end of the year. We're going to give praise to God. Don't worry. Àdúrà yín á gbà. Ọba tó lóun gbọ́ àdúrà yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ayé yìí. Ilé ìjẹ́ tí ń gbà yẹn tẹ́ fẹ́ ìyanu yẹn yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo ní kí Ọlọ́run kó ya omi ẹ̀ sí mọ́. Agbára jíǹde kó wọnú omi yẹn lọ. And also I encourage us, please share it. I say the two things that you are not doing it, you have to impart that you are doing, whether you are encouraging or you are discouraging. Hallelujah. Well, if you don't share it, whether you don't know, whether I don't say it. Hallelujah. I've put it there. Share, share, share. So I know the Lord God will do great things in your life in Jesus' name. Àdúrà yẹn á gbà ó. Kọ́lọ́run kó yọ omi ẹ sí mọ́. Agbára jíǹde kó wọnú omi lọ. Everyone trusting God for the fruit of the womb. Father, answer them, O God. Let be testimony of your word in their life. He said, "No one shall be buried in your house." As you are going this week, let Jehovah God go with you. K'Olúwa kó pa àlọ àtàbọ̀ yín mọ́. Gbogbo tẹ máa dó sí, ẹ̀jẹ̀ Jésù kó yí yín ká níbẹ̀. Everywhere you going to be, gbogbo tẹ máa lọ, ẹ̀jẹ̀ Jésù kó bá yín jáde. K'Olúwa kó bá ogun yín jáde o, kó sì bá ogun yín wọlé. Kí ayé yín kó kún fún ẹ̀rí fún rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, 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 amen. Thank you for being here. God bless you. See you in the morning by 6 a.m. God bless you. Bye bye.